Yẹmi My Lover fẹ̀sùn kan Tọ́pẹ́ Alábí, ó lọ́mọọṣẹ́ tí ò mọ̀ọ́re ni. Òṣèrékùnrin ilé wa kan tó gbajúmọ̀ láwọn ọdún díẹ̀ sẹ́yìn tó tún jẹ́ olórin, Yẹmi Ayébọ̀, táwọn èèyàn tún mọ̀ sí Yẹmi My Lover, ti gba orí ẹ̀rọ ayélujára lọ láti fẹ̀sùn kan obìnrin gbajúmọ̀ olórin ẹ̀mí nni Tọ́pẹ́ Alábí, tó jẹ́ pé lọ́tùn-ún lósì ni wọ́n ti ń jùkò ọ̀rọ̀ lù lórí ẹ̀rọ ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àgàgà lẹ́yìn tó kọ orin Àbọrúbọyè tán ni Yẹmi My Lover tó jẹ́ ọ̀gá fún un nídìí iṣẹ́ tíátà náà tún gba orí ẹ̀rọ ayélujára lọ láti sọ̀kò ọ̀rọ̀ sí i ní gbangba. Nínú fídíò tó ń jà ròhìn lórí afẹ́fẹ́ ni Yẹmi ti ní Tọ́pẹ́ Alábí kò fìgbà kankan rántí òun rí látìgbà tọ́wọ́ rẹ̀ ti ràn án tó sì ti di ẹni táyé mọ̀. Ó ní ọmọọṣẹ́ abẹ́ òun ní Tọ́pẹ́ ní gbogbo ìbẹ̀rẹ̀ àwọn ọdún 1990 yẹn, ṣùgbọ́n tó jẹ́ pé nígbà tí ọlá ẹ̀ dé tán, òun kò lè tọ́ka sí nǹkan kan ní pàtó tóbìnrin náà ti ṣe fóun láti fi ẹ̀mí ìmoore ẹ̀ hàn gẹ́gẹ́ bí ọ̀gá tó kọ́ ọ níṣẹ́. Yẹmi ní níbi tó burú dé báyìí, Tọ́pẹ́ kì í gbé fóònù òun mọ́ tóun bá pè é, àti pé nígbà tóun tún ṣe bíi àgbà tóun dìídì mú ìwé ìpè lọ sí ọ́fíìsì rẹ̀ lọ́dún tó kọjá pé kó wáá yẹ́ òun sí lọ́jọ́ bí òun kò yọjú síbẹ̀, kò pè, bẹ́ẹ̀ ni kò gbé fóònù nígbà tóun pè é. Ó ní láwọn ọdún 1990 yẹn, ọmọọṣẹ́ mi nídìí iṣẹ́ tíátà ní Tọ́pẹ́ Alábí jẹ́, àmọ́ nísìnyìí tó ti di olówó àtolókìkí, mi ò tiẹ̀ lè rántí bóyá ó ṣe oore kankan fún mi rí. Kì í gbé fóònù mi gan mọ́ tí mo bá pè é. Nígbà tí mo fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí mi lọ́dún tó kọjá, fúnra mi báyìí ni mo mú ìwé ìpeni sóde, ìyẹn invitation, lọ sí ọ́fíìsì rẹ̀, ṣùgbọ́n tí kò wá, tí kò sì fi ẹ̀bùn kankan ránṣẹ́ sí mi. Kódà kò pè láti kí mi fún ọjọ́ ìbí mi, ṣùgbọ́n èmi ò fi ṣèbínú o, torí bó ṣe máa ń ṣe nìyẹn. Yẹmi tún sọ̀rọ̀ síwájú sí i pé ọ̀rọ̀ náà kò lè dùn òun, kò sì lè jẹ́ ìjọlójú fóun, nítorí gbogbo àwọn olórí ẹ̀mí tí wọ́n ń rí yẹn, ìwà wọn burú ju tàwọn tí kò fi bẹ́ẹ̀ súnmọ́ lọ́hùn lọ. Lórí ọ̀rọ̀ tó sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti dẹnu bo ọkùnrin náà pé iṣẹ́ tí Tọ́pẹ́ ṣe tó fi mókè ní kóun náà lọ tẹra mọ́, kó má joyè abínú ẹni, àti pé tó bá ń retí oore nítorí pé ó kọ́ obìnrin náà níṣẹ́, á jẹ́ pé òun náà máa ní láti padà sọ́dọ̀ gbogbo olùkọ́ tó ti gbà kọjá ni láti máa kí wọn fún ọjọ́òbí àti láti máa fi nǹkan ṣọwọ́ ránṣẹ́ sí wọn. Bẹ́ẹ̀ làwọn míín náà gbáyà Tọ́pẹ́, wọ́n ní ìwà ìgbéraga ti wọ̀ ọ́ lẹ́wù, pé ẹnu ti ń kùn ún púpọ̀ jù. Àwọn míín sì ní kí wọ́n fi Tọ́pẹ́ lọ́rùn sílẹ̀, kí kálukú gbájúmọ́ ọ̀rọ̀ ara ẹ̀, nítorí ẹjọ́ ẹ̀ tí wọ́n gbé wá sórí ayélujára nígbà gbogbo láì jẹ́ pé ó ṣẹ̀wọ̀n ti ń pọ̀ jù. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.